Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني آدم لا يفتننكم الشيطان كما أخرج أبويكم من الجنة ينزع عنهما لباسهما لنريهما سوآتهما إنه يراكم هو وقبيله من حيث لا ترونهم إنا جعلنا الشياطين أولياء للذين لا يؤمنون. صدق الله مولانا العظيم.
Allahu Jalla.
Ẹ rántí pé èṣù kì í ṣọ̀rẹ́ wa. Ọ̀tá bàbá ẹni, ọ̀tá ẹni ní. Ọ̀tá màmá ẹni, ọ̀tá ẹni ní. Ó ti kó bá Ádámọ̀ tẹ́ bá rántí. Ọmọ tí ó bá tàn abárọ̀bá. Àròbá sì ni bàbá tàn. Ìṣubú ojú kan fọ́jọ̀gbọ́n. Tó bá ti pẹ́ méjì ó dẹ̀gọ̀. Ká lè rálùjọ́nà padà sí má ṣe fèṣù láàyè lọ́dọ̀ ẹ̀. Má ṣe fèṣù láàyè
lọ́dọ̀ ẹ̀.
Mùmíní, mùmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́run nílé. Àkọ́wá nájà ní ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi o. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn.
Mùmíní, mùmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́run ilé. Àkọ́wá nájà nílé ayé mà ní.
Torí ayé gbàgbé ọ̀run rẹ̀. Nítorí wípé ayé ń bọ̀ wá tán, àlùjọ́nà láti wá, ibẹ̀ la ó padà sí. Má fìfẹ́ ayé sọ̀ra ẹ̀dọ́mọ iná.
Má torí ayé gbàgbé ọ̀run rẹ̀, nítorí wípé ayé ń bọ̀ wá tán. Àlùjọ́nà láti wá, ibẹ̀ la padà sí.
Ó di dandan.
Má fìfẹ́ ayé sọ́ra ẹ̀dọ́mọ iná.
Má torí ayé gbàgbé ọ̀run rẹ̀, nítorí wípé ayé ń bọ̀ wá tán o. Àlùjọ́nà láti wá, ibẹ̀ la ó padà sí. Má fìfẹ́ ayé sọ̀ra ẹ̀dọ́mọ iná, ṣògbọ́.
Torí ayé gbàgbé ọ̀run rẹ̀, nítorí wípé ayé ń bọ̀ wá tán.
Ó máa tán o.
Àlùjọ́nà láti wá, ibẹ̀ la padà sí. Má fìfẹ́ ayé sọ́ra ẹ̀dọ́mọ iná.
Jẹ́ kí n rán ẹ létí o lọ́jọ́ wọn àná o. Nígbà tó lóhùn dáná bí Ádámọ̀ tán, pẹ̀lú ìyá wa, pẹ̀lú ìyá wa, pẹ̀lú ìyá wa tó ń jẹ́ Àwa wò. Àlùjọ́nà la fi wọ́n sí, nínú ìgbàlù náà ń gbé. Àṣetánìyẹn nìyẹn kọ́ ló lọ́kẹ̀tàn bá wọn pé kí wọ́n jèso tọ́lọ́hún ní kọ́ máa jẹ. Ló mú kọ́lọ́hún lé wọn kúrò lálùjọ́nà tó ń gbé. Ló jẹ́ kọ́lọ́hún kìlọ̀ fọ́mọ Ádámọ̀ pátá o. Má tẹ̀lé ṣu o, má tẹ̀lé ṣu o, má tẹ̀lé ṣu o, kò lè rálùjọ́nà dé sí.
Torí ayé gbàgbé ọ̀run rẹ̀.
Má gbàgbé ọ̀run o.
Nítorí wípé ayé ń bọ̀ wá tán.
Ó máa tán o.
Àlùjọ́nà láti wá, ibẹ̀ la padà sí.
Ó di dandan.
Má fìfẹ́ ayé sọ́ra ẹ̀dọ́mọ iná.
Lìmísìlì yaza fàlíyà mọ́l ládẹ́rọ̀ mú adéròjú mi súra ṣe ń sọ káwa wọn tànà káfí kíyèsí ṣe wa kẹ́ni tó lówó kó fi ti kárùnà rántí, káwọn alágbára fi ti fìríyànà rántí o. Kí láǹfààní ayé tá ń lé tẹ́dá ò ní bá alákùnrin takásùrù, ikú ṣàlòpin wa. Tó bá lówó ṣèwọ̀ kan sí owó pẹ̀lú wa. Ayé pẹ̀lú tó wà níbẹ̀, ayé pẹ̀lú tó wà níbẹ̀, ayé pẹ̀lú tó wà níbẹ̀ bá ní ti dáńbánsá.
Torí ayé gbàgbé ọ̀run Nítorí wípé ayé ń bọ̀ wá tán.
Má gbàgbé ọ̀run. Ó máa tán o.
Àlùjọ́nà láti wá, ibẹ̀ la padà sí.
Má fìfẹ́ ayé sọ̀ra ẹ̀dọ́mọ iná. Ṣùgbọ́n mọ́lẹ̀ zàtìláwù mi dáyà. Ṣùgbọ́n mọ́lẹ̀ zàtìláwù mi dáyà. Gbogbo ohun tó bá ti ní bẹ̀rẹ̀ ló ń láti lópin. Àìníbẹ̀rẹ̀ Ọlọ́run kò ní síwá tí ó pin. Ẹni tàbí nínú obìnrin tọ́lọ́run dá pẹ̀lú àtọ̀. Ìyẹ̀pẹ̀ ṣá nípìnlẹ̀ wa lọ́lọ́run fi ṣẹ̀dá wa. Mo lápẹẹrẹ kékeré kan kò lè dá ẹ lójú. Gba ibùsùn kó tó sùn, má jẹ́ ó sì dọ̀tí ń bẹ. Tílẹ̀ bá máa mọ́ tó bá jí wá bá yẹ̀pẹ̀ ń bẹ. Lórí ibùsùn tó gbọ̀n tó mọ́ tí wọ́n náà tún mọ́. Níjọ́ ìyẹ̀pẹ̀ òun bá gbọ̀tàn lọ́mọ Ádámọ̀ wọn á kú. Inú ìyẹ̀pẹ̀ láti dá wa, òun là padà wádìí o. Kí láǹfààní ọmọ Ádámọ̀ tí yóò lè pẹ́ bó bá yá?
Torí ayé gbàgbé ọ̀run Nítorí wípé ayé ń bọ̀ wá tán.
Má gbàgbé ọ̀run. Ó di dandan.
Àlùjọ́nà láti wá, ibẹ̀ la padà sí. Má fìfẹ́ ayé sọ́ra ẹ̀dọ́mọ iná.
Àlìmọ́tù káfálímọ̀ wá iṣu. Ikú ti tó ní wàsí fọ́mọ Ádámọ̀ pátá o. Níjọ́ àwáyé àdìwọ́ wáyé lórí yàdàràdà. Òun yòówù tó bá rí dàkátàrà ìlú tó dé. Àníyàn ìnà mọ́lùkà bàbá owó rẹ̀ ń kọ́. Taṣọ tílé rẹ̀ àwọn dà pẹ̀lú dúkìá rẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.